Hey, ariwo yèè lẹ́yìn tí pásítọ̀ kan bá ọmọ ìjọ tíye wọn jẹ́ 20 lò pọ̀. Ariwo yèè nígboro. Pásítọ̀ ọmọ ọdún 53, 53, ti fún àwọn ọmọ ìjọ tíye wọn jẹ́ 20 lóyún. Pásítọ̀ náà wí pé ẹ̀mí mímọ́ ló rán mi láti wáá lògbà mi sára àwọn ọmọ ìjọ, mo sì gbọ́dọ̀ gbọ́ràn sóhun tẹ́mìí sọ fún mi. Pásítọ̀ àtọwọ́dá yìí tó ń fẹnu pera ẹ̀ ní pásítọ̀ táwọn èèyàn sì ń nàka àbùkù sí i ti ń ṣẹ́jú látìmọ́lé ọlọ́pàá báyìí nípìnlẹ̀ Enugu. Ìròyìn fi yé ni pé wọ́n ká a mọ́ aláboyún lórí ibùsùn tí wọ́n ti jọ ń fà á kó lè tóra wọn kínní adùn mámàdé ẹ̀kẹ́ yẹn. Orúkọ pásítọ̀ náà ní Timothy Ugwu tílé ìjọsìn kan ní ìpínlẹ̀ Enugu. Agbẹnusọ ọlọ́pàá ti ṣàlàyé pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ o, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ gidi lórí ẹ̀, yóò sì tóó fojú balẹ̀-ẹjọ́. Pásítọ̀ náà ló ń túbọ̀ ń tẹnu mọ́ pé òun ṣe ohun tí ẹ̀mí mímọ́ sọ fóun kóun ṣe ni, yálà ó bá jẹ́ obìnrin tó wà nílé ọkọ tàbí èyí tí kò sí nílé ọkọ. Ní báyìí, ọmọ ìjọ tíye wọn jẹ́ 20 ni wọ́n ti padà lóyún mọ́ ọn lọ́wọ́. Àwòrán yìí ló ń ṣàfihàn ọ̀rọ̀ tí ń mú kọ́pọ̀lọpọ̀ ọmọ káyà sókè wípé irú kí wàá lélẹ́yìí, kólúwa kó ṣàánú ẹni ni. Ọ̀rọ̀ rèé o nígboro.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like, ẹ kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Fàánú yanjú, Ọlọ́run mi, fàánú yanjú ẹ o. Èyí tó lè kokoko nínú ayé mi, èyí tó lè kokoko nínú ọ̀rọ̀ ayé mi, bàbá mi, fàánú yanjú, Ọlọ́run mi, fàánú yanjú ẹ o, bàbá. Ẹ pẹ̀lẹ́ mẹ́yẹn o, ẹ̀yin olólùfẹ́ mi. Àyàn owó ẹ̀yẹ lórúkọ mi, bẹ́ẹ̀ ti mọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀ yín, mo fẹ́ bẹ̀ yín, ẹ máa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lórí YouTube, ẹ ní regret ẹ. Ẹ subscribe sí, ẹ máa comment sí, ẹ máa refer ẹ fáwọn èèyàn. Bẹ́ẹ̀ ṣe ń wò ó, ayé náà ò ní wà lójú kan náà o. Àyàn owó ẹ̀yẹ ni mo jẹ́. God bless you.